Ṣẹ́gun. Ẹ̀yin ni ọ̀rẹ́ Tọ́pẹ́ Oyin tó wá sọ́dọ̀ yín níjẹta. Èmi ni. Wow, what a pleasant surprise. So lovely to see you again. Kí lẹ̀ ń ṣe lérí àyè? Ṣé pé ọ́fíìsì nìyẹn? Wow, you don't mean it. Wow, what a coincidence. What a small world. Ọ́fíìsì nìyẹn, mi tiẹ̀ mọ̀. Ah ah. Wow. Kí ni mò ń ṣe lérí? Mo wá rí client mi kan níbí báyìí ni. Yes, I just came to see a client. A ṣẹ̀ṣẹ̀ parí meeting tán nísìn and driver mi drop me. Bóyá ó lọ gbé nǹkan mi mọ́, bóyá ó há sínú traffic kò gbé fóònù mi mọ́. Ebi dẹ̀ ń pa mí seriously. Ooru dẹ̀ ń mú mi. Mo kàn ní kí n stroll, kí n wá eatery kan ní bí báyìí. I don't know this area well. Látàárọ̀ mo kàn yí, mo kàn yí, mo kàn go round, go round, mo kàn. I don't know. I've just been going round and round. Ọlọ́run jọ̀ọ́ o, plan mi gbọ́dọ̀ work, kójú má lọ tì mí. Ṣé pé ẹ fẹ́ gbé mi lọ fún lunch? Ah, no, no, Uncle Ṣẹ́gun, ẹ má ṣe yọnu. No, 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 no. You're a busy man. Ẹ má jẹ́ kí n disturb yín. Okay, if you insist. Uncle Ṣẹ́gun, so nice to see you. Kí ni mo fẹ́ jẹ? Bóyá bí Chinese, mi mọ̀. Anything, anything tó bá fún mi is okay by me. Wow. Kí n wọlé sínú mọ́tò. Okay. Uncle Ṣẹ́gun, wow. This is such a coincidence. Wow, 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 wow. My lucky day. Today is my lucky day.